Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Òyìgìyìgì Olúọ̀run, Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ ni, báwo ni ìbá ṣe dùn tó?
Òyìgìyìgì Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ, báwo ni ìbá ṣe dùn tó?
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ògo wa rèé o, sáwá rèé. Ògo wa rèé o, sáwá rèé o. Ọba tó gbàṣẹ balẹ̀ ọba, sáwá rèé. Ọba tó gbàṣẹ balẹ̀ ọba, sáwá rèé.
Ògo rẹ̀ rèé o, sábà rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sábà rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sábà rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sábà rẹ̀ rèé.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn wa. Wípé o tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ tòní láyọ̀ àtàlàáfíà, gba ọpẹ́ àti ìyìn wa. Ó tún dá wa láre láti jẹ́ alààyè ọkàn èyí tí ó lè wà níwájú rẹ fún ògo àti ìlógo rẹ, gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run, nítorí pé o tún fún wa lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè bá wa sọ̀rọ̀, láti lè mú wa mọ ohun tó tọ́ àti tó yẹ fún wa láti ṣe, láti lè mọ ìgbésẹ̀ wo ló kó wa kú láti gbé, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Wípé o tún fún wa lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè gba ìgbéga ọ̀tun, oríire ọ̀tun, láti lè mú ayé wa kúrò lójú kan náà, láti mú ayé ẹnìkọ̀ọ̀kan wa fò nínú ògo, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Fún gbogbo àrà rere èyí tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa, èyí tí ìwọ kò sì ní dáwọ́ dúró, ògo ìyìn ọlá àti ọpẹ́ ní fún wa, gba ọpẹ́ àti ìyìn. Jó bá ṣe lérò, bàbá, jẹ́rìí agbára rẹ, ṣera rẹ lọ́ba, jẹ́ kí ògo yìí ó sì jẹ́ tirẹ̀ pátápátá. Ògo ni forúkọ tó pé òun gbàdúrà títí làwọn ọmọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A sì tún wà nínú ìwé Málákì náà, nínú ìrìn àjò Jésù àti Bàtílómì pẹ̀lú àwọn èrò, àwọn tí wọ́n ń wọ́ tọ Jésù lẹ́yìn. So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn.
Bí ó sì ti jáde kúrò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Àti ọ̀pọ̀ àwọn
Bàtílómì afọ́jú,
Bàtílómì afọ́jú, ọmọ Tíméù,
ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe.
Ó ṣagbe.
Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni,
Nígbà tí ó gbọ́ pé Jésù
ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi."
ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn Jésù, ìwọ ọmọ Dáfídì.
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, Ṣùgbọ́n òun kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé,
Ọ̀pọ̀lọpọ̀ sì bá kí ó pa ẹnu rẹ̀ mọ́. Ṣùgbọ́n òun kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé, ìwọ ọmọ Dáfídì, Ṣàánú fún mi.
"Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù sì dáṣẹ́ dúró, ó sì pàṣẹ pé kí á pè wá.
Jésù sì dáṣẹ́ dúró, ó sì pàṣẹ pé Kí á pè wá.
Wọ́n sì pe afọ́jú náà, Wọ́n sì wí fún un pé, "Tújú ká, dìde, ó ń pè ọ́."
Wọ́n sì pe afọ́jú náà. Wọ́n sì wí fún un pé, tújú ká,
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù,
ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù,
ó dìde, ó sì ń tọ̀ Jésù wá.
Ó sì tọ̀ Jésù wá.
Jésù sì dáhùn, ó wí fún un pé, "Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe Fún ọ. Afọ́jú náà sì wí fún pé, Rábónì, kí èmi kí ó lè ríran. Jésù wí fún pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà. Amen. Ó pé ní àná a tún mẹ́nubà àwọn kókó nípa pé Jésù dáṣẹ́ dúró àti àwọn kan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù dáṣẹ́ dúró. So lẹ́yìn rẹ̀, a tún jẹ́ kó di mímọ̀ fún wa nínú rẹ̀ pé àwọn kan tó yẹ ká dìmú tó ṣe kókó òun náà ni wípé kí ni, tí àṣẹ ò bá ti ti òkè wá, kò sí ohun kan tó rọrùn fún ènìyàn láti kí ni o, láti ṣe. Àwọn wojú àwọn èèyàn fún ìrànlọ́wọ́, tí àṣẹ ò bá ti òkè wá wípé káwọn yẹn kí wọ́n ràn lọ́wọ́, kò ṣeé ṣe fún àwọn yẹn láti ràn lọ́wọ́. Èyí ló mú mi padà lọ láti lọ fi rán wa létí, láti rán wa létí wípé kí ni, bàbá rẹ, ìyá rẹ, ẹbí, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, ìyàwó rẹ, ọkọ rẹ, àwọn tí wọ́n súnmọ́, àwọn ọ̀rẹ́ rẹ, wọ́n lówó lọ́wọ́, wọn ò ràn lọ́wọ́, kì í ṣẹ̀bi wọn, nítorí pé àṣẹ ò wá láti òkè wípé kí wọ́n ràn lọ́wọ́ ló fà tí wọ́n fi ṣe kí ni, tí wọn ò fi lè ràn lọ́wọ́. So fún ìdí èyí, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ìkà ènìyàn, wọ́n rí wọn gẹ́gẹ́ bí èèyàn búburú, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọlọ̀tẹ̀, wọ́n sì bá wọn jà. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n fi ọ́ sí yẹ, tí wọ́n fi ọ́ sí lẹ́yà, nítorí pé kí ni, bí wọ́n bá tiẹ̀ jẹ́ ohun èlò fún Sátánì, Ọlọ́run sì tún lè lò wọ́n láti mú ọ wọnú ògo rẹ lọ padà. Amen. So ohun tí a sọ fún adarí dèmó ní kókó ni wípé kí ni, àti òkè ni àṣẹ ti ń wá láti mú kí àwọn ènìyàn kí wọ́n gbárùkù tìyàn, kí wọ́n sì ràn lọ́wọ́, kí wọ́n sì ṣèyàn lóore. Ní tó tún dàbí ẹ̀ tá a tún rí dìmú ní kókó, òun náà ni pé nígbà tí Jésù dáṣẹ́ dúró tó ní kí wọ́n pè wá, èèyàn kan ṣoṣo ni wọ́n fẹ́ pè. Ó ní kí wọ́n pè wá, á rí i pé igba ènìyàn ló lọ sọ fún Bàtílómì wípé tújú ká, ó ń ṣe kí ni, ó ń pè ọ́. Igba ènìyàn ni wọ́n gbárùkù tì láti sọ pé káwọn mú dé ọ̀dọ̀ Jésù Kristi. So adébi tí Jésù Bàtílómì ti gbé lọ sí ọ̀dọ̀ Jésù Kristi, kí ni tó ṣẹlẹ̀? Bí a sọ fún wípé ó pè tújú ká, ó ní kó wá, ojú ẹsẹ̀ ó dìde. Ohun àkọ́kọ́ tó kọ́ sọ ni pé ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù. Ohun àkọ́kọ́ tó kọ́ sí nìyẹn. Nígbà tó bọ́ ẹ̀wù rẹ̀ sọnù tán, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ó bọ́ aṣọ ọrùn rẹ̀, ó bọ́ sọnù. Lẹ́yìn rẹ̀, ó dìde, ó sì tọ̀ Jésù wá lẹ́ẹ̀kan náà. Amen. So kí ni aṣọ tó bọ́ sọnù? Ṣé ó bọ́ra ẹ̀ sí òwò nítorí wípé Jésù pè pé kó wá, ó dá lóhùn ni, àbí torí pé inú rẹ̀ ti dùn jù? No. Aṣọ tó bọ́ sọnù, tó ti ń sọ ní wípé kí ni, òun ò sí nínú àwọn tí ó máa wọ èkísà mọ́. Amen. Òun ò sí nínú àwọn tí ó máa ráre mọ́. Òun ò sí nínú àwọn tí ó máa mòṣì mọ́. Òun ò sí lára àwọn tí ó máa jẹ mọ́. Òun ò tún padà sínú iṣẹ́ agbe yìí mọ́. Òun ò tún ní nǹkan ṣe pẹ̀lú gbogbo tí ń ṣe òkùnkùn mọ́. Òun ò tún ní nǹkan ṣe pẹ̀lú gbogbo tí ń ṣe ìwà ìbàjẹ́ mọ́. Òun ò tún ní nǹkan ṣe pẹ̀lú gbogbo tí ń ṣe ìtìjú mọ́. Òun ò tún ní nǹkan ṣe pẹ̀lú gbogbo tí ń ṣe ìjákulẹ̀ mọ́. Òun ò tún sí lára àwọn ẹni tí wọ́n pé kí ni wọ́n mọ̀ fà lọ́wọ́ káàkiri mọ́ láti mọ̀ sọ pé ibi tó yẹ kó jókòó sí ni o, àti pé ayé òun ti kúrò ní ayé táwọn èèyàn mọ̀ sí kí ni tí wọ́n mọ̀ yàn jẹ, nítorí pé wọ́n yàn jẹ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Nítorí pé lọ́nà wo a rí wípé kí ni tí wọ́n bá ti mú kúrò lé láti wá jókòó níbi tí gbé ń sagbe, wọ́n mọ̀ òun ni ó jókòó kabẹ̀ látàárọ̀ títí di ilẹ̀ ṣú, òòrùn ọ̀pá, tójò bá rọ̀, òjò ọ̀pá, tọ́yẹ́ bá mú, ọyẹ́ lù pa síbẹ̀, àti oríṣiríṣi gbogbo ohun yòówù kó wù kó lè ṣẹlẹ̀, eruku yóò kù sí lára. Tátẹ́gùn bá fẹ́, atẹ́gùn líle yóò fẹ́ lù pa bákan náà. Gbogbo ìdọ̀tí pátápátá atẹ́gùn yóò ṣe kí ni, yóò fẹ́ lù. Ṣùgbọ́n owó tó bá pa, wọ́n bá pín sí kélekèle ni. Ìtí ọkàn òun gangan kò tó nǹkan. Yẹn ni pé àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n súnmọ́, wọ́n jẹ ju òun gangan tí ń fara jìyà láti máa pa owó wọlé lọ. So wọ́n yìnyẹn jẹ ní gbogbo ọ̀nà. Wọ́n yìnyẹn jẹ nípa wípé kí ni, tó bá fẹ́ ṣe nǹkan kan, tí ó bá ti rí yàn tí ó wà á mú láti sọ pé kó lọ ṣe nǹkan yìí, ibi tí ó wà náà lọ́wọ́ yẹn, ó dìgbà tó bá tó rí yàn. Yẹn pé kò ní sọ pé òun ní nǹkan ní àkókò báyìí kí wọ́n dá lóhùn pé òun nídìí nǹkan báyìí. Kò sí pé òun fẹ́ lọ sí church tí ó rí yàn tí ó mú lọ, nítorí pé kí ni, kálukú ń ṣàwáwí pé òun fẹ́ sí pé òun fẹ́ ṣàwò, kò sẹ́nìkan tó sì tàbí mú un lọ sí church níbi àdúrà àti lọ pàdé Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo nǹkan wọ̀nyí, ntọ́ aṣọ tó bọ́ sọnù ń sọ ni wípé ó dópin láyé tòun, òun ò tún padà sínú ìgbé ayé bẹ́ẹ̀ mọ́. Amen. Nígbà tó wá tún kó lórí èèyàn, ọwá tún aṣọ tó bọ́ sọnù tún dúró fún wa, tún ṣàfihàn àkàwé wípé kí ni, Nígbà tí ó ti sọ pé kó wọ́n wá, tí Jésù ti pè òun kó wọ́n wá sọ́dọ̀ òun, gbogbo tí ń ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀, ìgbé ayé àìmọ́, òun bọ́ sọnù pátápátá. Ìwọ náà lónìí ńkọ́? Kí ni tí ìwọ náà ń ṣe? Irú ìgbé ayé wo ló ń gbé lánàá? Irú ìgbé ayé wo ló ń gbé lónìí? Nígbà tí Jésù pé wá, mo gbọ́ tirẹ̀, bó sì láti dán lóhùn. Ṣé ọ bọ́ gbogbo aṣọ òṣì, ìṣẹ́, ìpọ́njú, wàhálà, ìdààmú, ìgbé ayé àìmọ́, ìgbé ayé búburú ní sọ bọ́ dànù? Ọ̀ ń lọ church lójoojúmọ́, ọ̀ ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀ ń gbàdúrà lójoojúmọ́, ọ̀ ń gbọ́ wàásù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé gbogbo tí ń ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀, ìgbé ayé búburú, ìgbé ayé ẹ̀gàn, ká mọ kẹ́gàn mẹ́ni, ká mọ sí ìbàjẹ́ mẹ́ni kejì, ká mọ yán mẹ́ni kejì jẹ, ṣé àbí ká mọ dán mẹ́ni kejì lóró, ká mọ ro yọ mẹ́ni kejì láì dá, ká mọ sí ìbàjẹ́ mẹ́ni kejì lọ́dọ̀ àwọn olórí àbí lọ́dọ̀ àwọn mìíràn, ṣé kò tún sí nínú ayé rẹ? Ṣé o ti bọ́ gbogbo kan wọ̀nyí sọnù gẹ́gẹ́ bí Bàtólómì ṣe bọ́ aṣọ ọrùn rẹ̀ sọnù? Amen. So kókó tá a rí dìmú láàrin ni wípé èmi àti ẹ a gbọ́dọ̀ bọ́ gbogbo tí ń ṣe aṣọ ìrí, ẹ̀gbin, ẹ̀ṣẹ̀, ìwà búburú, ìwà jákujàku, a gbọ́dọ̀ bọ́ sọnù. Àìnírètí nínú Ọlọ́run, a gbọ́dọ̀ bọ́ sọnù. Nígbà tá a ti gbọ́ wípé kí ni, wá ọmọ, máa tọ̀ mí lẹ́yìn, wá ọmọ, mo ṣetán láti gbọ́ tirẹ̀, wá ọmọ, mo ṣetán láti dá ọ lóhùn, àdúrà rẹ ó ti gbà. Ṣé a ò sí nínú ẹni tuntun sí iyèméjì? Àwa sọ wọ̀nyí ní Bàtólómì bọ́ kúrò lọ́rùn rẹ̀. Ètí aṣọ tí Bàtólómì bọ́ kúrò lọ́rùn rẹ̀, èyí tí ń sọ nìyí. Èyí tí ń sọ fún wa wípé kí ni nínú kókó léyìí wípé kí ni, ìwọ tí ọgbọ́ ohùn Jésù Kristi wípé Jésù Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, ṣùgbọ́n tó kọ̀ láti bọ́ aṣọ òṣì, ìṣẹ́, wàhálà, ìpọ́njú, ẹ̀ṣẹ̀ sílẹ̀, iyèméjì àti àìnírètí nínú Ọlọ́run, àìlègbàdúrà, àìlèkà ọ̀rọ̀ Ọlọ́run, àìlèpọ̀ òfin Ọlọ́run mọ́, tó bá bọ́ aṣọ yẹn kúrò lọ́rùn rẹ, mọ̀ wípé kí ni, o ò tí ì di Kìrìsìtẹ́nì, o sì wà lára àwọn onígbàgbọ́, o ò tí ì gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Ọkàn fi ẹnu lásán gbà ni, ṣùgbọ́n nínú ọkàn rẹ o ò tí ì ṣe kí ni, o ò tí ì gbà. Tó bá sì gbọ́ ní ohùn Jésù Kristi, tó gbọ́wọ́ Ọlọ́run, wá ọmọ, tọkàntọkàn lọ́wọ́ ṣe kí ni o lọ gbọ́dọ̀ fi dáhùn, tọkàntọkàn lọ gbọ́dọ̀ fi gba ìpè rẹ̀, o sì gbọ́dọ̀ fi dáhùn sí i. Ìtọ́ túmọ̀ sí pé gbogbo ara rẹ, gbogbo ayé rẹ lọ gbọ́dọ̀ wọn fi rìn pẹ̀lú Ọlọ́run àti Jésù Kristi. Èyí ni Bàtílómì ṣe ló fi bọ́ aṣọ ọrùn rẹ̀ dọ̀nù wípé òun ò tún padà sínú ìṣòro mọ́. Ìwọ náà lónìí, gba wípé kí ni, tí Ọlọ́run bá ti dáhùn sí ìpè Jésù Kristi bó ti àti bó ti yẹ, tó bá dáhùn sí ìpè Ọlọ́run bó ti àti bó ti yẹ, ó rí wípé kí ni, gbogbo tí ń jẹ́ wàhálà, ìdààmú, ìpọ́njú rẹ̀ ó ti di àfihẹ́yìn lẹ́gùn fi sọ, o kò tó gbúrò rẹ̀ mọ́. Abálájọ tó olórin ẹ fi kọrin, ó ní Ọlọ́run làjà kó lè mọ bó ti fẹ́ ọ, ọ fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fún ẹ̀ṣẹ̀ kó lè mọ bó ti fẹ́ ọ, ọ fẹ́ràn rẹ o, bọ́lọ́run làjà kó lè rójú rere rẹ. Yẹn ni wípé kí ni, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, pa ìwà búburú tì, iyèméjì ọ̀yà mú kúrò nínú ayé rẹ, àìnírètí mú kúrò nínú ayé rẹ, àìnígbàgbọ́ mú kúrò nínú ayé rẹ, wípé ìgbà wo lọ́lọ́run tó ṣe mú kúrò nínú ayé rẹ, èrèkùnrin, ẹgbẹ́kẹ́gbẹ́, à ń kẹ́gàn mẹ́nìkejì, à ń yẹ̀yọ́ mẹ́nìkejì, ìjókòó ìpéjọpọ̀ ibi mú kúrò lọ́rọ̀ rẹ. Ó rí i pé tó bá ti ṣe eléyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ìyanu Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé rẹ. Tí wọ́n bá ti mú gbogbo nǹkan wọ̀nyí kúrò láyé mi, ìyanu Ọlọ́run, mírèkù Ọlọ́run, ara rere yóò bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé mi. Yẹn ni pé kìkìdá àwọn tí wọ́n bá mú àwọn ìwà búburú yìí kúrò nínú ayé wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ ohùn Ọlọ́run, tí wọ́n sọ̀rọ̀ sí nǹkan sí wọn ní ojoojúmọ́ nìkan ni wọ́n mọ̀ rí ìyanu Ọlọ́run. Ìyẹn ni pé àwọn ọ̀rọ̀ èyí tí Ọlọ́run ti sọ nípa àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ wípé ìbùkún ni fún ọ nígbà tó bá, ìbùkún ni fún ọ nígbà tó bá jẹ, ìbùkún ni fún ọmọ inú rẹ̀, ìbùkún ni fún ìdáwọ́lé rẹ̀ gbogbo àti èso rẹ̀, igi rẹ̀ yóò dàbí, obìnrin rẹ̀ yóò dàbí igi rẹ̀ àjàrà rere léṣo púpọ̀, àwọn ọmọ rẹ̀ bí igi ólífì yí tẹ́ḿpìlì rẹ̀ ká. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí yóò ṣẹ mọ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ lára tí wọ́n bá ti dágbére fún gbogbo ìwà búburú, ìwà bàjẹ́, ìwà ẹ̀gàn, ìwà àìsòótọ́, ìwà ojú kòkòrò, ìwà àní pálapàla, à ń jalè, à ń bọ́ ọmọ ẹnìkejì jẹ, à ń rẹ́ ọmọ ẹnìkejì jẹ. A rí wípé kí ni, Ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò mọ̀ wá sí ìmúṣẹ nínú ayé àwọn ẹni bẹ́ẹ̀. Èyí tó tún sọ wípé kí ni, nítòótọ́ ire àti àánú ni yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé gbogbo. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò mọ̀ wá sí ìmúṣẹ. Dìde dúró. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò mọ̀ wá sí ìmúṣẹ nínú ayé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe kí ni, tó pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, tó bọ́ ògbólógbòó aṣọ nì sílẹ̀, tó bọ́ ògbólógbòó ìwà búburú nì sílẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé òtítọ́ gẹ́gẹ́ bí Jésù Kristi, gẹ́gẹ́ bí Bàtílómì ṣe ṣe níwájú Jésù. Ní tó tún dàbí rẹ̀, a sọ wípé kí ni, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ó dìde, ó ṣe kí ni, ó tọ̀ Jésù wá. Nígbà tí Ọlọ́run ń pè ọ́, nígbà tí Jésù ń pè ọ́, sọ ọmọ sọ pé Ọlọ́run dóde mi mọ̀ bọ̀, mo kọ́kọ́ fẹ́ lọ jẹ gárúbà náà, mo kọ́kọ́ fẹ́ lọ jẹ àlòkó náà, mo kọ́kọ́ fẹ́ lọ jẹ iṣu náà, mo kọ́kọ́ fẹ́ lọ jẹ ìrẹsì náà. Ìyẹn bẹ tí wọ́n gúnlẹ̀ ìfẹ́ kí yẹn kó tutù. Ṣé tó ọmọ sọ fọlọ́run kọ́ yẹn? Mo kọ́kọ́ fẹ́ lọ ṣeré díẹ̀ náà, mo kọ́kọ́ fẹ́ lọ tayò díẹ̀ náà. Gbọ́ mi, ìgbà tí tọ́lọ́run bá pè ọ́, tí Jésù bá pè ọ́, ó nídìí láti ṣe àwáwí kankan. Lọ́gán o gbọ́dọ̀ dìde. Ẹ gbọ́, nígbà tí Jésù pe Bátílómì wípé ẹ sọ fún un pé kó wá, ẹ pè wá, tí wọ́n sọ fún wípé Jésù pè ọ́, lọ́gán ó ṣe kí ni? Ó dìde, ó sì tọ̀ Jésù lọ. Àwọn èèyàn ń pẹ́ nínú ogun, wọ́n ń pẹ́ nínú wàhálà, wọ́n ń pẹ́ nínú ìdààmú, wọ́n ń pẹ́ nínú ìyà, nínú òṣì, wọ́n ń pẹ́ nínú àdúrà, nítorí wípé kí ni, àkọ́kọ́ tọ́lọ́run bá ń bá wọn sọ̀rọ̀, wọn èyí dìde lọ́gán láti dá Ọlọ́run lóhùn. Ìgbà yẹn ni wọ́n tó mọ̀ wípé ó yẹ káwọn lọ tajà díẹ̀, ó yẹ káwọn lọ ṣeré díẹ̀, ó yẹ káwọn lọ gbá bọ́ọ̀lù díẹ̀. Àwọn ò tí ì ṣe fàájì tán, àwọn ò tí ì sọmọge tán, àwọn ò tí ì sọmọkùnrin tán, àwọn tí ojú àwọn sì tó ń bẹ́ta. Gbọ́ mi, má fi ìgbàlà rẹ dọ́là. Kété tó pè ọ́, kété yẹn lọ gbọ́dọ̀ dá lóhùn. Lọ́gán tó pè ọ́, lọ́gán yẹn lọ gbọ́dọ̀ dá lóhùn. Lọ́gán tó sọ fún ọ pé wá, lọ́gán náà lọ gbọ́dọ̀ wá. Ọlọ́run ò ráyè débẹ̀. Àánú àti oore ọ̀fẹ́ àtojú rere ló fi ń bọ́ sí, ló fi sọ wípé wá ọmọ. Tó bá wà lágídí tó sọ wípé no, o gbọ́dọ̀ ṣeré díẹ̀, o gbọ́dọ̀ gbá bọ́ọ̀lù díẹ̀, o gbọ́dọ̀ ṣe fàájì díẹ̀. Gbọ́ mi, ó ṣe é ṣe pé kí ọ̀la kó pẹ́ jù. Tí Bàtílómì kò bá dìde lọ́gán nígbà tí Jésù pè, tiẹ̀ bá nìyẹn, kò tó rí Jésù mọ́. Nítorí pé Jésù ń bá tiẹ̀ lọ ni, yọkàn tún sísẹ̀ padà ní ẹsẹ̀ tó ti dúró tẹ́lẹ̀, yóò sì mọ tẹ̀síwájú. Ìgbà wo ni Bàtílómì ó tó rí Jésù? Àwọn tí wọ́n ń kẹ́gàn rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀gbà ilẹ̀ gan yóò wá tún wá ṣe kíni, yóò wá tún wá burú ju ti àtẹ̀yìnwá lọ. Máa lọ church lásìkò, máa dé church lásìkò, máa farabalẹ̀ lákòókò wàásù, lákòókò ẹ̀rọ ọ̀rọ̀ Ọlọ́run, lákòókò ìdánilẹ́kọ̀ọ́, lákòókò àdúrà. Jẹ́ kọ̀ọ̀kan lọ́mọ wà níbẹ̀. Gbọ́ mi, Ọlọ́run ní kan sí ọ, ní kan sí èmi, ní kan sí ẹnì kọ̀ọ̀kan wa, kì í ṣe ènìyàn. Má jẹ́ ẹni tí ń ṣeré ní àkókò àdúrà, má jẹ́ ẹni tí ń ṣeré ní àkókò ìwàásù àbí ìdánilẹ́kọ̀ọ́. Fóònù, pa fóònù rẹ, lu fóònù rẹ pa ní àkókò tí àdúrà bá ń lọ lọ́wọ́, ní àkókò tí wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ní àkókò tí wọ́n bá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́wọ́, ní àkókò tí wọ́n bá ń wàásù lọ́wọ́. Ẹni yòówù kó òkun lè mọ̀ ṣe. Kété tó bá ti wà nínú àwùjọ àwọn ọmọ Ọlọ́run, ibi tá a ti pè sọ pé akọ́ra àjọ ní orúkọ Ọlọ́run, ó yálà ó ṣe church ni, yálà ó ṣe ìta ni, yálà ó ṣe ní òde kan ni, gẹ́gẹ́ bí kí n mú àpẹẹrẹ bí irú àkókò ìsọmọ lórúkọ, ṣe mọ̀ pé òde ni wọ́n ti máa ń ṣe nílé ọlọ́mọ. So tí wọ́n ti kóra àwọn ìta sọ pé sọ abẹ̀rẹ̀ ìsìn báyìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa fún ètò ìsọmọ lórúkọ yìí, gbogbo tọ́jọ́ mọ́ fóònù o gbọ́dọ̀ pa. Bọ́ọ̀ bá tiẹ̀ fẹ́ pa, o lè yọ ohùn kúrò mẹ́, jẹ́ pé yóò kú gbígbọ̀n yẹn pé tí fóònù yẹn bá dún, ìwọ nìkan ló mọ̀. Èmi tiẹ̀ mọ́ sọ gbígbọ̀n gan yọ kúrò mẹ́, èyí tó fi jẹ́ wípé kí ni, bí fóònù bá bí wọ́n bá ń pè ọ́ gangan, ò ní mọ̀ pé wọ́n ń pè ọ́. Nítorí pé kí ni, tí o bá mọ̀ pé wọ́n ń pè ọ́ gan, ó ṣeé ṣe kẹ́ pé àkókò tọ̀rọ̀ Ọlọ́run fẹ́ fọwọ́ kan ayé rẹ, àkókò tọ́lọ́run fẹ́ bá ayé rẹ pàdé, àkókò yẹn ni fóònù yẹn yọ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ó sọ pé ó fẹ́ wo ẹni tí ń pè. Kété tó bá ti lọ wo ẹni tí ń pè yẹn báyìí, àkókò yẹn ìtọ́lọ̀ fẹ́ ṣe nínú ayé rẹ̀ yóò bá kọjá lọ. Ìṣẹ́jú kan sí kejì ni, kì í pẹ́ rárá rárá tọ̀ ní àkókò tọ́lọ̀ mọ́ kọjá láti fọwọ́ kan yàn. Ẹ wo àkókò tí Jésù já kọjá lọ tó kù láti Jẹ́ríkò tí ń kọjá lọ níwájú Jésù, níwájú Bátílómì, ìṣẹ́jú mélòó ni? Gbogbo tá à ń sọ yìí, tá a bá wọ àwọn ìrìn àjò yẹn, kò tó ìṣẹ́jú 10. Gbogbo tá a ti ń mú bọ̀ láti jọ́ mélòó wá tá a ti wà lórí Bátílómì 46 dé 52 yìí, tá a bá gbé lọ sínú reality gangan, Kò tí tó ìṣẹ́jú 10. Tó bá gùn pátápátá, òun náà ní 20 ìṣẹ́jú. Àkókò tí Bàtílómì fi béèrè wípé ta ni lè, tí wọ́n fi sọ fún pé ẹni báyìí ni, àkókò tó fi pariwo pé Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi, àkókò tí wọ́n sọ pé sọ ọkọ panu mọ́, àti àkókò tó fi sọ wípé no, èmi ò ní pariwo mọ́, tó tún fi pariwo jù bẹ́ẹ̀ lọ, tí Jésù fi dáṣẹ́ dúró, tá a bá sí gbogbo ẹ̀, tó bá pọ̀ jù tán pátápátá, òun ni 20 ìṣẹ́jú. Kí Bàtílómì kọ́ wá mísì àkókò yẹn, tiẹ̀ bá nìyẹn, ọ̀tàn ni. Bẹ́ẹ̀ mi ṣe ń wòye, kò dájú pé ó tó 20 ìṣẹ́jú lóòótọ́, ìyìn sí níbẹ̀. Ṣùgbọ́n tá a bá wo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, tá a bá farabalẹ̀ wo àwọn ọ̀rọ̀ yìí, á rí wípé kí ni, kò tó 20 ìṣẹ́jú. Nítorí pé Jésù fúnra ara rẹ̀ gan kò ráyè, ìrìn àjò rẹ̀ pọ̀, ibi tí ń lọ pọ̀, àwọn tí wọ́n fẹ́ wòsàn pọ̀, àwọn tí wọ́n fẹ́ gbàlà pọ̀, àwọn ibi tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ dé ọ̀pọ̀. Ó ti ní àkókò tó ní tó jọ gbọ́dọ̀ lò nínú ayé. Gbogbo àkókò yẹn, ó sì gbọ́dọ̀ parí gbogbo iṣẹ́ tí ó ṣe. So ìbò láti gbé ráyè láti mọ lóde wákàtí 1, wákàtí 2, wákàtí 3, láti mọ sọ pé òun ọmọ mójútó ẹnìkan ṣoṣo àbí láti mọ dá ẹnìkan ṣoṣo lóhùn. So èmi àti ẹ, má sì jẹ́ kí fóònù kó di ọ lọ́wọ́ lákòókò tí ọba wà níwájú Ọlọ́run. Kò bá sí ní church, kò bá sí níta ni wọ́n ti gbé ń ṣèṣìn ni, gbà wípé kí ni, Sátánì olórí burúkú ni. Mo máa sọ kí ni ẹni gbogbo gbà ní ọlọ́pàá tó yẹ pé kò sí irú program tí mo rẹ̀ ṣe tí fóònù mi bá dún. Ọlọ́run, inú mi dùn wípé gbogbo yín náà ẹ̀sẹ̀ ẹlẹ́rìí sí ẹlẹ́rìí mi nìyí. Èmi ò ìyá mọ wo fóònù tóun rẹ̀ bá ti ń di mi, ìyá lọ pa, ìyá lọ yọ òun kó ń bẹ̀ ni. Èmi ò ní gbé, ó dìgbà tí mo bá ṣe tán. Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpè tí mo wọlé ní àkókò tí wàásù Ọlọ́run bá lọ, tí ẹ̀kọ́ Ọlọ́run bá lọ, tí àdúrà bá ń lọ lọ́wọ́, kì í ṣe àwọn ìpè gidi. Sátánì ní bẹ nídìí rẹ̀. Ẹ lè rí kó jẹ́ pé ah, ẹni yìí kì í pè lásán, tó bá fi lè pè báyìí, ó túmọ̀ pé owó ló fẹ́ yọ ni àbí nǹkan gidi ní ṣe kí ni ló fẹ́ ti ibẹ̀ jáde. Ẹ má kí n kúrọ́ fún yín, Sátánì ní bẹ nídìí rẹ̀. Nítorí pé ó ti mọ̀ pé nọ́mbà yẹn, ò lè rí nọ́mbà yẹn kọ́ mọ́ gbé. So yóò àfi mú kọ́kàn rẹ kó sí kò nínú ọ̀rọ̀ lọ àbí nínú àdúrà àbí nínú ẹ̀kọ́ Ọlọ́run ti lọ lọ́wọ́ ní àkókò tó jẹ́ wípé kí ni, Ọlọ́run fẹ́ fọwọ́ kan ayé rẹ, ní àkókò tó Ọlọ́run fẹ́ dá sọ̀rọ̀ ayé rẹ, ní àkókò tó jẹ́ pé àkókò yẹn ni ìwọ náà mú ìpinnu wípé Olúwa Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi. Àkókò yìí ló wà mú kí ìpè kó wọlé, ìpè náà àmọ́ mójútó tó fi jẹ́ pé ìtọ́ yẹ kó gbọ́ gẹ́gẹ́ bí Bàtílómì ṣe gbọ́ wípé Jésù Kristi ọmọ Dáfídì ni, ìtọ́ yẹ kó mú àkókò tó yẹ kó fi béèrè pé a ariwo wọ̀nyí, kí ló fa ariwo wọ̀nyí, táwọn yóò sọ fún ọ pé Jésù Kristi ọmọ Dáfídì ní kọjá lọ, tí wọn náà tó ṣe bí Bàtílómì pé Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi, ìgbà ẹni fóònù ọ̀ wọlé. So ò ní náà láti lè gbọ́ ariwo èèyàn, àwọn èrò tí ń kọjá lọ, láti lè béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé kí ni tí ń ṣẹlẹ̀, káwọn yóò sọ fún ọ pé Jésù ọmọ Dáfídì ní kọjá lọ, tí wọn náà fi lè pariwo. Àkókò tó bá rí ipò síta pẹ̀lú fóònù sí, Jésù ti lọ tán. Amen. Ntí ò yé àwọn ènìyàn ni, àwọn èèyàn máa ń wò wípé kí ni ṣe tọkùnrin kan, kí ni wàhálà rẹ pọ̀, tí wọ́n mọ̀ sọ pé no, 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 kì í sì ṣe èmi nìkan, àwọn èèyàn púpọ̀ ni wọ́n sọ. Àwọn tí wọ́n sọ fún mi pé ẹ má máa tẹ fóònù lábẹ́ ìsìn lákòókò nínú ilé Ọlọ́run, wọ́n fẹ́ràn yín ni. Wọ́n lè fi yín lẹ̀ kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n má sọ kankan tí bí ayé yín ni. Tí áńgẹ́lì yẹn bá kọjá lọ ní àkókò tí ẹ̀ ń tẹ fóònù, ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ti pè ẹnìkan lẹ́dàá lẹ́bi ni? Ṣé bẹ́ẹ̀ ti pé ẹnìkan lẹ́ fi àjẹ ni? Ó yẹ pé ìkọ́tà ṣe bí àná ni àwọn tó yẹ kó ti paṣẹ yín dìde, nítorí pé nítorí àwọn kan lọ́lọ́run fi dá yín sínú ayé, àwọn yẹn làánú wọn ń ṣe mí. Ṣùgbọ́n àánú wọn ò sì ṣe mí náà, nítorí pé tí ẹ̀yin ọ̀bà ní àǹfààní láti lè ra àwọn, láti lè jí sí ayọ̀ tọ́lọ̀ ń ràn yín fún àwọn yẹn, láti lè fà wọ́n dìde, láti lè mú wọn lọ síbi gíga wọn, Ọlọ́run yóò padà gbé ẹlòmíì dìde láti rọ́pò yín, láti gbé àwọn yẹn dìde, láti jí sí ayọ̀ fún àwọn yẹn. Ayé àwọn yẹn yóò sì bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo. Ṣùgbọ́n ìwọ tí ó yẹ kó jí sí ayọ̀ fún ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹyìn, olùgbárùkù títí tó kọ̀ tó náfààní àti lè ṣe bọ́ sọ fún wípé o ní ẹjọ́ tó jẹ níwájú Ọlọ́run, àròyé pọ̀ tó rò níwájú Ọlọ́run. Nítorí bá dàbí rẹ̀ ní wípé kí ni ó ṣe ṣe báyà pé eléyìí ni ó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Má sì gba àrékérekè Sátánì láàyè láti mú ọ ṣubú níwájú Ọlọ́run kó lára ògiri. Má sì gba ẹ̀tàn Sátánì láàyè láti mú ọ kọsẹ̀ lára Olúwa. Ara tá a sọ náà nìyẹn. Sátánì ni mo mú yàn sùn lákòókò ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ó ti mọ̀ pé àkókò tí Ọlọ́run fẹ́ túdì ayé rẹ ni, àkókò tó fẹ́ jáde ayé rẹ ni. So kí ni àwọn sí yọmọ kun Ọlọ́run. Tí ó bá kún Ọlọ́run, yọmọ mú ọrùjọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, kọ́ mọ́ bá náfààní àti lè gbọ́ ohùn Ọlọ́run, èyí tí yóò mú kí ayé rẹ kó gba àyípadà rere, èyí tí yóò mú kí ẹ̀gàn àti ìbùkún ayé rẹ kó ti kí ni, kó gba àyípadà rere, èyí tí yóò mú kí gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú rẹ Kó bàjẹ́ nínú ayé rẹ̀, nítorí pé ó ti mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde yìí, ohun Ọlọ́run tí ń jáde, tó bá fi lè wọnú etí rẹ̀, gbogbo tí ń jẹ́ ẹ̀gbin nínú ayé rẹ̀, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ibi nínú ayé rẹ̀, gbogbo tí ń jẹ́ wàhálà nínú ayé rẹ̀, gbogbo wọn ó ṣe kíni o, wọn ó pòórá, gbogbo wọn ni wọ́n bàjẹ́ pátápátá, gbogbo wọn ni wọ́n jẹ́ alálágbára. So kí ni àmọ́ ṣe? Yóò sọ dẹni tí ó máa mú ọ rojọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, àbí kó gbẹ́ nìkan wá sẹ́gbẹ́ rẹ̀ láti mọ ọ̀rọ̀ lẹ́jọ́, tí ìwọ náà tó bá lè kíyèsára láti sọ pé kó tóun kó gbẹnu rẹ̀ sọ̀hún, kó mọ́ dá lóhùn, ó rí wípé kí ni ọkàn bọ̀ sínú tàkúté nù, ẹ bá jọ mọ rojọ́, ẹ mọ̀ dáriwo lẹ̀ nínú ìjọ Ọlọ́run àbí níbi tí ètò àdúrà ti gbé lọ. Ọ kọ́ mọ kùn ọ ní oorun, kí wọn náà kọ́ mọ sí kí ni oorun ìmọ̀ dùn gan, oorun ìmọ̀ dùn gan. Wo oorun táwọn sọ wípé ó dùn yẹn, ìyà ní Sátánì fi ṣe kí ni efi ń jí ọ, tí ìwọ gangan tó kíyèsí ara rẹ̀. Nítorí pé ẹ̀tọ́ rẹ tí ẹ kó tì ọ́ lọ́wọ́ ni Sátánì ṣe kí ni ó ń dínà mọ́ ló fi ń kùn ọ́ ní oorun. So ìwọ ló láti ṣe kí ni láti jára rẹ gbà lọ́wọ́ Sátánì kó má bàa jí ọ ní èrè. So lẹ́yìn rẹ̀ ó rí wípé kí ni o gbọ́dọ̀ tọ̀ Jésù, ọ tọ̀ Jésù wá. Ìwọ náà tọ̀ Jésù wá, tọ̀ Ọlọ́run wá. O ti ń pè lọ́jọ́ tó ti pẹ́, lónìí ó sọ pé ẹ pè wá, wọ́n ti pè ọ́, dìde lọ́gán, tọ̀ Jésù wá pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìwà mímọ́, pẹ̀lú ọwọ́ mímọ́ àti èrò rere. So èyí tó kọ́ wá tó wá tọ́ ẹni mọ́ kinní kan, á rí i pé nígbà tí Bátílómì tọ̀ Jésù wá, kò sọ ìran rẹ̀ nù, ó sì tún di ìran rẹ̀ mú, ó dì mú ṣinṣin, ó tún ṣètọ́jú ìran rẹ̀ síbẹ̀ láti tọ̀ Jésù wá. So nígbà tó ń wá sínú àgọ́ Ọlọ́run, tó ń wá síbi ìpéjọpọ̀ àdúrà, ọkàn wo ló ń bá wá síbẹ̀? Èrò wo níbẹ̀ lọ́kàn rẹ̀? Irú ìgbésẹ̀ wo ló ń gbé? Báwo ló ṣe ń ṣe kíni ló ṣe ń ṣe níwájú Ọlọ́run? Sọ́kàn rẹ wà níwájú Ọlọ́run nígbà tí ò ń lọ church? Ṣé ò ń lọ church nítorí number 1, number 2, number 3 ni? Yẹn àjọ alájẹsẹ́kù àbí àjọ aládàkú? Àbí ṣé ò ń lọ church nítorí ọ̀rẹ́? Ṣé ò ń lọ church nítorí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́? Àbí nítorí wípé nítorí òde, yẹn ni pé tó bá lòde, àbí torí ìpàdé ọlọ́mọlé, àbí torí ìpàdé ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Àbí tẹ́tù lọ́mọ kẹ́gàn nìkan, àbí tẹ́tù lọ, kí ni tó fi lọ sí church? Kí ni tó fi lọ sínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run? Ẹ̀rẹ́ lómi, kò sí òde tí wọ́n pè tí ò ní lọ. Amen. Dìde. Kò sí òde tí wọ́n pè tí ò ní ṣe kí ni, tí ò ní lọ. Ẹ kíyèsí gbogbo òde tí ń lọ, kò lọ nítorí wípé ó fẹ́ràn olóde, kò lọ nítorí pé inú rẹ̀ dùn sí òde, ṣùgbọ́n ó lọ nítorí wípé kí ni, ìjọ tóun náà bá ń sòde kó lè bá rí èrò. Ẹlòmíín lọ sí àwọn òde nítorí tí ó jẹ, nítorí tí ó mu. Àwọn yẹn ni wọ́n máa sọ wípé kí ni, ó pé ju ara jẹ lọ. Oríṣiríṣi nǹkan ni mo mú káwọn èèyàn lọ bá lọ sóde. So gbogbo wọn tó bá ti ń ṣe léyìí, ọ̀wà ọ̀ tí bọ́ gbólógbò àwìwà búburú asọ̀nìdànù. Bẹ́ẹ̀ náà ni ọ̀ dáhùn sí pé Ọlọ́run àti pé Jésù lọ́gán. Nítorí pé gbogbo nǹkan wọ̀nyí ó wà lára àdáhùn sí pé Ọlọ́run. Kì í ṣe pé kéèyàn má lọ church nìkan, àbí kéèyàn má lọ síbi àdúrà, kéèyàn má lọ síbi ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Kì í ṣe pé kéèyàn má rojọ́ lábẹ́ ẹ̀sìn, kì í ṣe pé kéèyàn má ṣàròyé lábẹ́ ẹ̀sìn, kì í ṣe pé kéèyàn má tẹ fóònù, àbí kéèyàn má lọ church nítorí àjọ, àbí nítorí owó, àbí nítorí ìpàdé, nítorí ọlọ́mọlé, àbí nítorí ọ̀rẹ́, àbí nítorí ẹlẹ́gbẹ́ nìkan ni yóò fi dáhùn sí ìpè Ọlọ́run. Nígbà tí èèyàn bá àwọn tí ń bẹ láyìíká ènìyàn, tí èèyàn bá ti ṣe sí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣe sí ènìyàn, á rí wípé kí ni gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ àìdáhùn sí ìpè Ọlọ́run. Àwọn aládùúgbò rẹ, ò ń bá wọn ṣe, ò ń bá wọn ṣàwàdà, ò ń bá wọn rẹ́rìn-ín, ò ń bá wọn sọ̀rọ̀, ò ń kí wọn nítorí kí wọ́n lè bá sọ̀rọ̀ ní rere. Gbogbo eléyìí ò dáhùn sí ìpè Ọlọ́run, nítorí pé afẹ́ ayé àti ojú ayé ló ń ṣe. Gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe ohun tí Ọlọ́run retí látọ̀dọ̀ rẹ, kì í ṣe ohun tí Ọlọ́run retí látọ̀dọ̀ mi gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tòótọ́. Nígbà tí Jésù tọ̀ Jésù lọ tán, tó dìde lọ́gán, tó dáhùn, tó bọ́ aṣọ sí rẹ̀, tó sì tọ̀ Jésù lọ, kí ni tó wá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Nígbà tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú ohun tó ṣẹlẹ̀ nígbà tí ó bọ́ aṣọ yẹn sọnù, tó dìde lọ́gán, tó sì tọ̀ Jésù lọ, ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára àti okun tó tún fún mi láti lè wà níwájú rẹ ní òní.
Láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbóhùn rẹ àti láti lè mọ ìfẹ́ rẹ. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, fún títóbi àti agbára rẹ, èyí tí ìwọ gbé wọ̀ mí, èyí tí ìwọ fi dá mi láre láti tún lè wà níwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè kànú ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ àti láti lè ní òye ọ̀tun nípa ìrìn àjò ayé mi pẹ̀lú rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, fún àtìlẹ́yìn tí mo rí gbà lójoojúmọ́ lọ́dọ̀ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, fún àtìlẹ́yìn ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, fún ìṣelógo ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, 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 o ṣé o Ọlọ́run ọ̀run alágbára gíga. Ó yá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, fún títóbi àtàgbára lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Àtúnlọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi ní ojoojúmọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé àti iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé àti iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà mo sọ pé ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ ni mo béèrè fún. Olúwa fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, kún mi fún agbára rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, kó sì dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run ìyọ́nú, àánú, oore ọ̀fẹ́, ojú rẹ àti ìyọ́nú rẹ ni mo béèrè fún. Ó yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ mi rẹ́, ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ mi di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú ẹ̀ tó ga jùlọ. Ó yá dáríjì mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní ìkáwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi lè máa dìde lọ́gán tí mo bá ti gbóhùn rẹ láti ṣe ohunkóhun kan láì ṣe àwáwí. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti lè máa dìde lọ́gán tí ìwọ Ọlọ́run bá ti bá mi sọ̀rọ̀ láti ṣe ohunkóhun kan, àti láti lè dìde lọ́gán láti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa gbọ́ràn sí àṣẹ rẹ lọ́gán, èyí tí ìwọ bá ti bá mi sọ̀rọ̀, èyí tí mo fi lè máa dìde lọ́gán láti lè ṣe ohun gbogbo èyí tí ìwọ Ọlọ́run bá ti pa ní àṣẹ fún mi láti ṣe. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àì láti máa dìde lọ́gán, èyí láti nígbà tí ìwọ Ọlọ́run bá bá mi sọ̀rọ̀, àì láti ṣe ohunkóhun kan, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí, ó yá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kejì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa gbé ìgbésẹ̀ lọ́gán lórí ohun gbogbo tí ìwọ bá pa láṣẹ fún mi láti ṣe. Èyí tí mo fi lè máa gbé ìgbésẹ̀ lọ́gán lórí ohun gbogbo tí ìwọ bá pa láṣẹ fún mi láti ṣe. Nítorí wípé kí ni, kì í ṣe pé kọ́lọ̀ kan pè é pé kéèyàn wá lásán. Ọlọ́run lè sọ fún ọ wípé ó yá ṣe nǹkan báyìí.
O ò nígbà tí mo sọ pé ẹ̀yìn ìgbà tí mo bá sì kíní tán no, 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 lọ́gán tọ́nà bá ti sọ̀rọ̀ wípé kò ṣe kan, o gbọ́dọ̀ ṣe. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ èyí tí mo fi lè mọ ṣe ohun gbogbo tí o bá sọ fún mi lọ́gán láti ṣe, Olúwa gbé wọ̀ mí òdìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí mo fi lè mọ dáhùn sí ìpè rẹ lọ́gán láti mọ ṣe ohun gbogbo tí wọ́n bá ní kí n ṣe àti tí wọ́n bá fẹ́ kí n ṣe lọ́gán tí wọ́n bá ti bá mi sọ̀rọ̀. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ dáhùn lọ́gán, àyè sí ìpè rẹ, sí àṣẹ rẹ lórí ohunkóhun tí wọ́n bá ti gbé kí n ṣe, lórí ohun gbogbo kó tí wọ́n bá ti béèrè lọ́wọ́ mi. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì. Jésù, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, àyè láti mọ dáhùn lọ́gán, àyè láti mọ gbégbèsè lọ́gán lórí ohun gbogbo tí wọ́n bá pè mí sí láti ṣe, lórí ohunkóhun tí wọ́n bá sọ fún mi láti ṣe, èyí tí èmi ò fi mọ ṣàwáwí kankan. Ó yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, máa kún fún ẹ̀mí àti agbára rẹ, iná ẹ̀mí àti agbára rẹ, àyè láti mọ dáhùn lọ́gán, àyè láti mọ gbégbèsè lọ́gán lórí ohun gbogbo tí wọ́n bá pè mí sí tó sọ fún mi pé kí n ṣe. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò yóò sí ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró láti lè gbé ìgbésẹ̀ lọ́gán nígbà tí wọ́n bá bá mi sọ̀rọ̀ lórí ohun kan láti lè ṣe lákòókò tó yẹ. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò sí ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró láti lè gbé ìgbésẹ̀ lọ́gán nígbà tí wọ́n bá bá mi sọ̀rọ̀ tó sọ pé kí n ṣe ohunkóhun kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ tí ò ní ṣe ohunkóhun kan èyí tí ó lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ láti lè mọ gbé ìgbésẹ̀ lọ́gán àyè tí Ọlọ́run bá ti bá mi sọ̀rọ̀, àyè láti ṣe ohunkóhun kan, àyè láti gbé ìgbésẹ̀ kan. Olóòrùn ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohunkóhun kò fi lè nípa àti agbára àyè láti dí mi lọ́wọ́ àbí láti dè mí lọ́nà, àyè láti lè mọ gbé ìgbésẹ̀ lọ́gán àyè nígbà tí wọ́n bá pè mí láti ṣe ohunkóhun kan àbí àti wọ́n bá bá mi sọ láti ṣe ohunkóhun kan. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ohunkóhun kò fi lè dí mi lọ́wọ́, èyí tí ẹnikẹ́ni kò fi lè dí mi lọ́wọ́, àyè láti lè gbé ìgbésẹ̀ lọ́gán, àyè láti lè ṣe ohunkóhun gángan, àyè láti lè dáhùn lọ́gán, àyè gẹ́gẹ́ bí wọ́n bá ṣe wí, àyè gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ láti lè ṣe ohun gbogbo ní àsìkò tó yẹ, lásìkò tọ̀wọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè bọ́ ògbólógbòó ara nì sílẹ̀ pátápátá, láti lè kúrò nínú àwọn ìwà ìbàjẹ́, àwọn ìwà tí ò fògo fún Ọlọ́run alààyè pátápátá. Bàtólómì ó bọ́ aṣọ rẹ̀ sọnù. Mo ti sọ fún wa aṣọ tó bọ́ sọnù, kí ni tó dúró fún, kí ni tó túmọ̀ sí, kí ni tó lọ́n fẹ́ ká mọ̀ nípa aṣọ yẹn. So gbogbo nǹkan tí ò dáa, gbogbo ìwà búburú, ìwà ẹ̀ṣẹ̀, èrò búburú, èrè búburú, gbogbo nǹkan tí ò dáa ní kúkúrú èdè. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jáwọ́ ní gbogbo nǹkan tí ò dáa pátápátá, èyí tí mi ò fi lè bọ́ gbogbo tí ń ṣe nǹkan tí ò dáa dànù kúrò nínú ayé mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó ga jùlọ, tó lágbára jùlọ, ní orúkọ Jésù, á gbé wọ̀ mí lójijì. Àyè láti lè bọ́ gbogbo tí ń ṣe wà búburú ni, gbogbo tí ò dáa ni, gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ ni, gbogbo tí ń ṣe èrò búburú ni, gbogbo tí ń ṣe ìgbésẹ̀ búburú ni, gbogbo tí ń ṣe èrè búburú ni, gbogbo tí ń sọ̀rọ̀ búburú ni, àyè dànù kúrò ní ayé mi. Gbogbo tí ń ṣe ògbólógbòó aṣọ ni, àyè láti lè bọ́ dànù kúrò láyé pátápátá, àyè láti lè jáwọ́ ní gbogbo tí ń ṣe ìwà pálapàla, ìwà búburú, ìwà tí ó fògo fún Ọlọ́run àyè pátá. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá gbé wọ̀ mí lójijì. Àyè láti lè jáwọ́ ní gbogbo tí ń ṣe ìwà tí ò dáa, láti jáwọ́ ní gbogbo tí ò dáa, láti jáwọ́ ní gbogbo tí ń ṣe ìwà ibi. Ọlọ́run ayérayé, ó wọ́n mọ̀ mí ju èmi gẹ́gẹ́ lọ. Àní gbogbo tí ń ṣe ìwà búburú tí ò fògo fún Ọlọ́run ayé, tí ò fògo fún Ọlọ́run ayé rẹ̀, ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti lè bọ̀ dànù, láti lè jáwọ́ nínú rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kọ́ mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lè máa wo wípé kí ni ìwà búburú tí mò ń ṣe? Gbọ́ mi, ìwọ lè máa mọ̀ pé ò ń ṣe àwọn nǹkan tí ò dáa. Àwọn kan bẹ tí ìwọ lè máa ṣe tó mọ̀ wípé nǹkan tó dára ni. Àwọn èèyàn gan mọ̀ rí wípé nǹkan tó dára, tẹ́ pé níwájú Ọlọ́run kò ṣe kí ni o, kò dára. So tí agbára àti jáwọ́ nínú ìwà tí ò dáa bá ti wọnú ayé rẹ̀, ó rí pé ìwọ gọ́gọ́ mọ̀ pé kíní yìí ò dáa.
Àbí èyí dáa? Ta ló sọ fún Bàtílómì pé aṣọ ọrùn rẹ̀ kó bọ́ sọnù? Ẹnìkan kò sọ fún un. Ṣùgbọ́n nígbà tó pariwo, tó pariwo, tó pariwo, tí Jésù dá síbi tó gbóhùn, tó ké pè wípé wá, ẹ pè wá, ó rí i pé lọ́gán iye rẹ̀ sí wípé a ìkankan bẹ lára àwọn tó ń ṣe kíni tí ò dára, ogun ọ bọ́ sọnù, wípé kì í ṣe tòun mọ́. So tí wọn náà bá gbàgbára àti ní ẹ̀mí Ọlọ́run alààyè, àwọn kan tí ò dáa tó lè wà nínú ayé rẹ̀, ó dá wọn mọ̀, ó sì mọ bó ló ṣe bọ́ wọn dànù tó jẹ́ ní owó yìí gan pàápàá. Bàtẹ́lẹ̀mí kò padà wẹ̀yìn wọ aṣọ yẹn mọ́ o, kò padà wẹ̀yìn aṣọ yẹn mọ́ pàápàá, kò pàápàá. Nígbà tá a bá tẹ̀síwájú, ẹ mọ̀ rí wípé Bàtẹ́lẹ̀mí kò padà wẹ̀yìn aṣọ yẹn mọ́. So à ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi lè bọ́ ògbólógbòó aṣọ nì sílẹ̀ pátápátá kúrò lára mi. Gbogbo tí ò dáa tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi, èyí tí mi ò fi lè bọ́ wọn dànù pátápátá láì wo ẹ̀yìn wò mọ́, àì láì wá láì ṣe àní-àní kankan. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tó ga, tó gbóná, tó jẹ́ tí ò dákàwé, tí ò dẹ̀gbẹ́, tí ò lójú wọn ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè bọ́ gbogbo tí ṣògbólógbò aṣọ ìdànù pátápátá, gbogbo tí ò dáa, gbogbo tí ò fògo fún ẹ, gbogbo tó jẹ́ ìwà búburú ni, èyí ò kóhùn tó lè jẹ́ tó lè wà nínú ayé mi, ohun yóò kóhùn kí n lè mọ̀ ṣe tí ò fògo fún Ọlọ́run alààyè rẹ̀, èyí tí mo fi lè jáwọ́ nínú rẹ̀ pátápátá, àìláì wò ẹ̀yìn mọ́, láì ṣe àwáwí, àìláì tó tún àtúnṣe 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 asán ó láì fi gbàdá dán. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àì láti lè bọ́ ògbólógbò ara mi sílẹ̀, láti lè bọ́ jáwọ́, láti lè jáwọ́ pátápátá nínú gbogbo pátápátá tí ò fògo fún Ọlọ́run alààyè, èyí ò kóhùn tó lè wà nínú ayé mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ láti lè mọ̀ àníbo ni mo kù sí àti láti lè ṣàtúnṣe ayé mi. Èyí ẹ̀mí àtagbára yà gbé wọ̀ mí lójijì, èyí ẹ̀mí àtagbára yà gbé wọ̀ mí lójijì. Ó yá, kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀, àì láti lè mọ ibi tí mo kù sí o, àti láti lè ṣàtúnṣe ọ̀nà mi, àì láti lè jáwọ́ nínú ìwà búburú, ìwà pálapàla mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tọ̀ wá ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lè mọ wà níwájú rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ẹ gbọ́ ni. Bàtílómì sì tọ̀ ọ́ lọ, àbí ó ní ó sì tọ̀ Jésù wá. Bàtílómì sì tọ̀ Jésù wá. Èmi àti ẹ, gbogbo ìgbà la gbọ́dọ̀ mọ̀ tọ̀ Jésù wá. Ara rẹ̀ náà lélẹ́yìí ní gbogbo àfẹ̀mọ́júmọ́ àti wà níwájú rẹ̀ láti kà, láti kọrin, láti yìn, láti gbàdúrà. Bẹ́ẹ̀ náà nìkan yẹ kó tán síbẹ̀. Nígbà tá a bá ṣetán tí kálukú bá gba ẹni tí ó lọ sùkúl lọ sùkúl, ẹni tí ó lọ bíṣẹ́ lọ bíṣẹ́, ẹni tí ó lọ tajà lọ tajà, a tún gbọ́dọ̀ mọ wà níwájú rẹ̀ ní gbogbo gbà. A gbọ́dọ̀ mọ tọ́ lọ ní gbogbo gbà. Nígbà tí a bá sọ wípé ètò àdúrà bá wà, wípé tí ẹ bẹ́ẹ̀ ti pè, a gbọ́dọ̀ mọ ní fi ayọ̀ àti dúdú láti lọ dá lóhùn, láti lọ wà níwájú rẹ̀ ní gbogbo ní àwọn àkókò yẹn, ní àwọn ọjọ́ ìsinmi. A gbọ́dọ̀ mọ fi ayọ̀ àti dúdú láti dá lóhùn, láti lọ wà níwájú rẹ̀. Tábà sí pé ká lọ síwájú rẹ̀, kì í ṣe pé ká wá dé church àbí ká débi tí wọ́n ti gbé ń kóra jọpọ̀ tí wọ́n ń gbàdúrà, ká máa tẹ fóònù là ń sọ. Tá a bá ti di pé àlọ́ tẹ fóònù àbí à ń bá tọlọ́run lọ, ó túmọ̀ sí pé àdá lóhùn, àtọ̀ Jésù lọ, àtọ̀ Ọlọ́run lọ. Ṣùgbọ́n tá ìpọ́lọ̀ làbá tọ̀ lọ, tí wọ́n bá ń kí wa gan lákòókò tí wọ́n ti bẹ̀rẹ̀ sìn, a ò ní dákẹ́ ẹni tí ń kí wa lóhùn. Kò sí ẹni náà tí èmi máa ń dá lóhùn lábẹ́ bó ti wù kó rí. Gbogbo yòówù kówù kí wọ́n lè sọ ní àkókò tí àwọn ìránṣẹ́ náà gangan, ohun tí èmi máa ń ṣe ojú báyìí náà lọ. So ẹni tí ó bá wá yé nígbà tí mo bá mi rí wípé a báyìí wípé sọ àkó nígbà tí ẹ̀ bá ti wà níwájú Ọlọ́run, èyí mú nǹkan míì ṣe ju pé kéèyàn mọ gbọ́ títí ta ni o ti Ọlọ́run. Ohun gbogbo tí yẹn bá mọ̀ ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ìtọ́jẹ ti Ọlọ́run, yóò gbọ́dọ̀ ṣe nǹkan míì tó yàtọ̀ sí ti Ọlọ́run. So ó kù sí wọn lọ́rọ̀. Àwọn ọmọ ìyá wọn sọ̀rọ̀ tẹ́ pé wọ́n máa ń gbé wọ́n máa sí kíni inú wọn ètò sí mi, nítorí pé wọ́n máa ń rí bí gẹ́gẹ́ bí ìgbéraga. Bọ̀ èmi tèmi kò sí jákèmọ́ kankan lọ́dọ̀ sí, torí pé kíni ọlọ́sà ti mọ̀ wípé kíni èyí tí mo ṣe kì í ṣe ọ̀rọ̀ ìgbéraga, nítorí pé àwọn ọlọ́yẹ kí wọ́n jáwọ́ kọ́sì rere fún àwọn ọmọ ìjọ. Táwọn tí wọ́n bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kankan bá tún wá wà lábẹ́ ẹ̀sìn tí wọ́n tún wọ́n ṣe wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀, kí ni káwọn ọmọ ìjọ wa mọ̀ sí? Wọ́n á mọ̀ sọ pé àwọn ọmọ ìjọ ń pariwo, ẹ̀yin kankan tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run sì mọ̀ ń pariwo. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ olùkọ́ àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti lóríṣiríṣi. Ẹ jẹ́ ká jẹ́ àpẹẹrẹ rere nígbà tá a bá wà nínú ìjọ Ọlọ́run. So gbogbo àtàbà ti ń ṣe léyìí, àdáhùn sí ìpè Ọlọ́run lọ́gán, àbí wípé àgbọ́ràn sí àṣẹ Ọlọ́run nígbà tó ní ká ṣe nǹkan gẹ́gẹ́ bí Bàtílómù ṣe ṣe. Bẹ́ẹ̀ pé ó dáhùn lọ́gán, lẹ́yìn rẹ̀ ó sì tọ̀ Jésù wá. So àtọ̀ Jésù lọ, tábà ti di wípé a lọ sínú Ọlọ́run, à ń tẹ fóònù, à ń ṣàwàdà, à ń sọ̀rọ̀, àbátọ̀ Ọlọ́run lọ, àtọ̀ Jésù lọ, àtọ̀ Ọlọ́run lọ, èyí ni lásìkò kí ni o látọ̀ lọ. Ẹ̀yà káwọ́ méjèèjì sókè, à ń gbà nínú ẹlẹ́kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, agbára àti iná Ẹ̀mí Mímọ́ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi, èyí tí èmi ò fi mọ wà níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo, nínú ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìtẹríba, tí èmi ò fi mọ tọ̀ wá ní gbogbo gbà níbikíbi tí wọ́n bá ti pè fún. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ tọ̀ wá nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi tó bá ti pè fún, àì nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi mọ tọ̀ wá nígbà gbogbo, àì nínú ìwà mímọ́, nínú rẹ̀, nínú ìtẹríba, àì nínú òtítọ́ àti nínú òdodo, àì láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí ìmọ̀ tàbí èrò tàbí èrò tàbí Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹlẹ́ẹ̀keje ni, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí gbogbo ẹ̀tọ́ mi ò fi lè tẹ̀ mí lọ́wọ́, tẹ́nikẹ́ni ò sí ní tako mi. Èyí tí kí ni o, gbogbo ẹ̀tọ́ mi yóò fi lè tẹ̀ mí lọ́wọ́ padà, tẹ́nikẹ́ni ò sí ní ṣe kí ni o, tako mi. Èyí wípé kí ni, èyí tí ó mú kí gbogbo ìkólọ mi kó padà tọ̀ mí wá, gẹ́gẹ́ yóò dá padà fún mi, gẹ́gẹ́ bó ti dá ìkólọ Síónì padà fún wọn, tọ́rọ̀ wọn sì dàbí àlá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìkólọ mi yóò di dídá padà fún mi, gẹ́gẹ́ bó ti dá ìkólọ Síónì padà fún wọn, tọ́rọ̀ wọn sì dàbí ẹni pé wọ́n lálàá. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní agbára, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí òjijì, èyí tí ó dá gbogbo tí ń ṣe ìkólọ ayé mi padà pátápátá, àní tí bí gẹ́gẹ́ bí ìkó àti dá ìkólọ àwọn tó dá ìkólọ àwọn Síónì padà fún wọn, tó sì dàbí ẹni pé wọ́n lálàá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, èyí tí ó dá gbogbo ìkólọ mi padà, àní gẹ́gẹ́ bó ti dá ti Síónì padà fún wọn, tọ́rọ̀ wọn sì dàbí pé wọ́n lálàá, tẹ́mi náà sì máa bẹ̀rẹ̀ sí kọ orin tuntun, orin ayọ̀, orin ògo sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo láìsí mẹ́tí àṣà rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí, èyí tí ó dá gbogbo ìkólọ mi padà fún mi sẹ́, àní tí èmi náà jẹ́ tí ó kọrin ògo orin yìí sí ìwọ Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀run ìṣerere mi, ọ̀run ìgbéga mi, ọ̀run àṣeyọrí mi, ó yá ṣí. Gbogbo ìran rere mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ẹ̀rí rere mi, ó yá bẹ̀rẹ̀ báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ǹjẹ́ mo sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá, mo pa ní àṣẹ láti inú májẹ̀mú àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè wá. Gbogbo ọ̀run ìṣerere mi, ọ̀run ìbùkún mi, ọ̀run ìgbéga mi, ó yá ṣí báyìí ní orúkọ ti Jésù Kristi. Ó yá ṣí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìran rere mi, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe ẹ̀rí rere mi, ó yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àní gbogbo tí ń ṣe ìran rere mi láti àkọ́kọ́, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe ẹ̀rí rere mi, ó yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àní ìdálábà o, mo pa ní àṣẹ ni o. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ọ̀run ìṣe rere mi, ó yá ṣí ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ọ̀run ìṣe rere mi, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. Ìran rere mi gbogbo pátápátá, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí rere ayọ̀ pátápátá, ó yá bẹ̀rẹ̀ láti sún ní orúkọ ti Jésù Kristi. Àní orin tuntun, ó yá kó kún ẹnu mi, orin ògo, orin tuntun, ó yá kó bẹ̀rẹ̀ sí kún ẹnu mi báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkókò tó tí wọ́n ní láti tí wọ́n tí gbogbo ayé gbọ́dọ̀ mọ kí èmi náà kú oríire. Àkókò tó tí gbogbo èèyàn náà gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ mi náà yọ̀ ayọ̀ ìdùnnú. Àkókò tó tí èmi náà gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìró ayọ̀, àwọn ìró ayọ̀ yóò mọ sọ nínú ayé rẹ̀, nínú ilé rẹ̀. Ó yá, gbogbo ẹ̀yin tó tọ́ tó yẹ láti gbárùkù tì mí, èyí tí èyí yóò fi wá sí ìmúṣẹ ní ayé mi náà, tí ìfi jẹ́ ẹni tí àwọn èèyàn mọ̀ kí kú oríire lọ́tùn lósì, tí ìró ayọ̀ fi mọ́ sọ nínú ilé rẹ̀, nínú ayé rẹ̀. Ó yá, ẹ dìde níbi wo tẹ wá. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ó yá, Ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti mọ gbárùkù tì mí láti di nílá, láti di gbígbòòrò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkókò mi ni yóò, ìgbà mi ni yóò, àní tí gbogbo ènìyàn láti mọ kí mi kú oríire, àní tí àwọn tí bá mi kó ìkó ayọ̀, àní tí Ọlọ́run alààyè. Ọ̀yá, gbogbo ẹ̀yin èyí tí a ti yà sọ́tọ̀ láti orí ìtẹ́ mímọ́ wá, àní láti jẹ́ agbárùkù tì ní mi, láti jẹ́ alátìlẹ́yìn fún mi, láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi, láti mú kí ìró ayọ̀ àní kó bẹ̀rẹ̀ sí sọ nínú ayé mi, nínú ilé mi, àní kí ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ pàpàtà ibi gbogbo yòówù kan. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára. Àní ìpàdé wa, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí yára, kó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀ láti sin lọ. Ọ̀yá, kí ìpàdé wa kó bẹ̀rẹ̀ láti sin lọ, àní láti mọ mú àní àríwá ayọ̀ wọnú ayé mi, láti mọ mú àríwá ayọ̀ wọnú àgọ́ mi, àní kémi náà kí n lè jẹ kẹ́rì láti sin lọ, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ kí èmi náà kú oríire. Gbogbo ẹ̀yin tí a ti yà sọ́tọ̀ láti ọ̀run wá fún èsì fún mi, ọ̀yá, báyìí ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára sí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára ní ìsinmi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Gbogbo ẹ̀yin aláàánú àti olóore mi, mo já gbogbo ìdè tó dè yín, mo run gbogbo ogun tó ń jẹ ayé yín, mo run wọ́n run. Ẹ gba òmìnira pátápátá, ogun kan kò tún ní pàtàkì láti máa jà yín mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa ṣe mí lóore báyìí, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, àní mo já gbogbo ìdè tàbí dè yín, gbogbo ogun tó ń bá ayé yín fínra ní orúkọ Jésù Kristi. Iná tó dàpọ̀ mọ́ra, mo fi gbé wọn mì báyìí. Iná Ọlọ́run, mo fi gbé gbogbo wọn mì. Ọ̀yá, ayé yín ò tún mọ ogun mọ́, ayé yín ò tún mọ ìkorò mọ́, ayé yín ò tún mọ ìnira mọ́. Níbi gbogbo yòówù kẹ́ lọ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí ojú sí mi ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mí lóore. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti di nílá, àní láti di gbígbòòrò, láti di gbilẹ̀ fún rere ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ọ̀yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí Ọlọ́run dá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ǹjẹ́ mo pa ní àṣẹ fún yín o, ohun gbogbo tí Ọlọ́run dá ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ohun gbogbo tí Ọlọ́run dá sẹ̀, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ràn mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti máa ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ró, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ní rere, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí dá mi láre. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, èyí tọ́lọ́run dá pátápátá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ọ̀yá, gbogbo yín pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí dá mi láre, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo tí ń ṣe tèmi ní rere. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ràn mí, ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí fún rere, kí gbogbo ògo yìí kó sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ọ̀yá, gbẹ́lẹ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé làálàá mi àti ìdààmú mi níwájú Ọlọ́run asán ni ó já sí, èmi ò ní àwa ẹ̀yìn ẹjọ́ kan tí mo fẹ́ bá rò. Ọ̀yá, irú ẹni bẹ́ẹ̀ kú dànù. Ìgbìmọ̀ wo ni? Kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ta lẹni náà o? Ìgbìmọ̀ wo ni ọ? Àní tó ń takú tó sọ wípé àní làálàá mi, ìdààmú mi, ìfòòró mi nígbà gbogbo níwájú Ọlọ́run asán ni yóò já sí. Èmi ò ní rógo lò, èmi ò ní débi gíga, ìran rere mi ò ní wá sí ìmúṣẹ, mi ò ní lẹ́rìíre, ọ̀rọ̀ Ọlọ́run ò ní wá sí ìmúṣẹ tó sọ pé ìwọ ayọ̀ lámọ̀ gbọ́ nínú àgọ́ mi. Ẹni yòówù kó wù kó jẹ, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ, láì sí àwáwí àti àtúnwá sọ, ọ̀yá kú dànù, àní ẹ kú dànù, ní ẹ kú dànù, ọ̀yá ẹ kú dànù. Èmi ò fẹ́ mọ irú èèyàn wo lẹ ṣe, ìfẹ́ mọ irú èèyàn wo lẹ jẹ́, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, àní bó lẹ ṣe sún, àbí lẹ ṣe jìnnà sí mi tó ní àjà àkókò yìí lọ, ọ̀yá, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò ẹ̀mí dànù ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwàláàyè rẹ nínú ilé ìjọ kó tó mọ fọ ju bó ṣe fọ lọ, kó sì mọ fọ àwọn bó ṣe fọ àwọn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, Ẹ̀mí Mímọ́ rẹ, ìwàláyé rẹ, títóbi rẹ nínú ilé àjọ tó mọ fọjú bó ṣe fọhùn lọ, jọ́ mọ farahàn bó ṣe farahàn lọ, wàá tún mọ yẹra lóko bó ṣe rìn àlùkò, wàá tún mọ jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí, àlùdá, olùfinimọ̀nà fún wa ju bó ṣe jẹ́ lọ. Àní ní orúkọ Jésù, àti àwa àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, Olúwa, wàá tún mọ fi iná Ẹ̀mí Mímọ́ rẹ gbẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ró bó ṣe gbẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ró, wàá tún mọ fi ọwọ́ agbára rẹ jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa bó ṣe dábàá rẹ, jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan tó mọ rí àánú rẹ fẹ́ ju bá ṣe rẹ, kí gbogbo ogun yóò sì mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi a gbàdúrà, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan lọ́la orúkọ rẹ yé. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o lọ́la orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ, àtìlẹ́yìn tí kì í tini lójú, kí lè ro ká gbogbo ayé kárí gbogbo lọ́la orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé etí kò wú láti gbọ́ tiwa, yín kò kú láti gbà, yín ti gbọ́ tiwa, sì dá wa láre, ẹ̀rí ló kù wá kó. Ẹ gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìnyín láwọn mọ gbẹ̀yìn ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró, ó sọ wá dalágbára, ó sọ wá daṣẹ́gun tó daṣẹ́gun lọ. Láti àkókò lọ bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, ẹnikẹ́ni nínú wa, àní a ò tún wọnú òkùnkùn mọ́, ayé wo tún wọnú òkùnkùn mọ́. Bẹ́ẹ̀ ni ìran rere ẹnìkọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ, ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí dalábùkún fún. Àní ẹnikẹ́ni tó bá tún wá gbèrò láti sọ pé òun ó jẹ́ ẹnikẹ́ni nínú wa bọ́, àti àwa tí àbẹ̀rẹ̀ àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, ẹnikẹ́ni tó bá tún gbèrò láti sọ pé òun ó jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa bọ́, ipò wò ní jẹ́ ká débi ògo ayé wa bí ìran rere wa, ilẹ̀ lanu ó gbé wọn mi báyìí, wọ́n jókòó pátápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè.